Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Ǹjẹ́ ẹ ti gbọ́ ẹ lórí àwọn ẹ̀tọ́ tí wọ́n máa fún àwọn service chief tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ láìpẹ́ yìí? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ó láwọn sójà kan tí wọ́n jáde lẹ́yìn tí wọ́n gbọ́ gbogbo ìlérí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe fún àwọn service chief yìí, wípé in case anytime tí wọ́n bá máa retire wọn, pé nǹkan báyìí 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 òun ni wọ́n máa fún wọn. Lọ́wọ́ yìí, àwọn sójà kankan ti jáde pé nǹkan tí àwọn ìjọba ń ṣe fún àwọn yìí kò dáa o, pẹ̀lú báwọn ṣe jìyà fún ìlú yìí tó, pé gbogbo nǹkan tó ń promise àwọn, wọn ò fún àwọn o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí wọ́n fẹ́ fún àwọn service chief tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sack yìí, kò ń ṣe kékeré. Lọ́wọ́ yìí, àwọn sójà kankan ti jáde síta, wọ́n ti pariwo síta pé kí ló wáá fẹ́ ṣẹlẹ̀ sáwa náà? Lọ́wọ́ yìí, ká má parọ́, ká má jalè, àwọn service chief yìí, ìgbádùn ni wọ́n wà o. Ìgbádùn ni wọ́n wà dó. Àwọn kan ń pariwo pé bí wọ́n ti ṣe lé wọn dànù yẹn, ìjọba mọ ìdí, so that àwọn ètò ààbò ó lè máa lọ ní bó ṣe yẹ kó lọ nílùú. Àwọn kan tiẹ̀ jáde pé so nǹkan tẹ́yìn tí àti sọ ni wípé àwọn eléyìí wọn ò ṣiṣẹ́ bí iṣẹ́. Na nǹkan táwọn èèyàn sọ nìyẹn, no be me talk am, na wetin people talk na im be that. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, in fact, tẹ́yìn kan bá gbọ́ àwọn ẹ̀tọ́ tí wọ́n fẹ́ fún àwọn service chief yìí, ìwọ gan á mọ̀ pé ìgbádùn ló wà lóòótọ́. Kélédùmarè ṣàánú gbogbo wa ni á dáa. Bẹ́ẹ̀ ni ìlú náà á dáa. Service chief benefits, this is very unfair, we have suffered a lot for this country. Abdul Isiaq, òun ló pariwo eléyìí síta gẹ́gẹ́ bí àwọn ẹ̀tọ́ tí wọ́n máa fún àwọn service chief tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ láìpẹ́ yìí. Gbogbo wa náà láti mọ àwọn service chief tó ń dá dúró, àwọn bíi mẹ́ta lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní the sacked chief of defence staff, General Christopher Musa, along with the former chief of air staff, Air Marshal Hassan Abubakar, and the chief of naval staff, Vice Admiral Emmanuel Ogalla, were reported to be set to receive generous retirement benefits following their replacement by President Bola Tinubu. Now, according to The Punch, their entitlement under the harmonized terms and then condition of a service for officers and then enlisted personnel signed by the president in December 2024 include a bulletproof SUV to be replaced every 4 years. Ah, ọmọ, kò ṣe kéré. SUV tuntun ọ̀ṣàrà, every four four years wọ́n máa replace ẹ̀ fún wọn. A backup Peugeot 508, backup Peugeot 508, five domestic aides, personal security staff, three drivers, and then a standard guard unit of nine soldiers. Ah, in fact, ó máa fẹ́ wùn ẹ́ kí wọ́n gan join ní sójà ṣùgbọ́n kò ń ṣe àwọn recruit o tí wọ́n máa ní kán gbé lọ sí bòkòbòkò, kò ń ṣe yẹn là ń sọ o. Now, they are also entitled to free medical care within and outside Nigeria, and then the retention of personal firearms, which are to be retrieved after death. However, the document stated that this benefit would only apply if the retired officers did not take up any new position funded by public resources, except one directly appointed by the president. Ọ̀ kí ló ń wá kára tẹ́lẹ̀ tí wọ́n bá ti fún wọn gbogbo yẹn, owó tún máa tẹ̀lé o, owó gọbọi máa tẹ̀lé. Now, presidential aide Sunday Dare explained that the replacement of the service chiefs was part of the administration's broader effort to strengthen national security. Now, A retired soldier, Abdul Isiaq, reportedly lamented that the promises made to retired military personnel had yet to be fulfilled, adding that many of them were now struggling to survive. Ó mà ṣe o. Ṣé apá abẹ yẹn yé yín? Ẹ sójà kan lẹ́yìn tí wọ́n ti ka gbogbo nǹkan táwọn service chief tí wọ́n máa gbádùn, kò yé yín? Ah, in fact, juicy, juicy, juicy things lọ́n máa gbádùn. But now, ó ní sójà kan ìyẹn jáde pé ah, àwọn táwọn retire, at least àwọn yẹn ò tó level yẹn. Abdul Isiaq lórúkọ ẹ̀. Ó jáde pé àwọn táwọn ò tó level yẹn, ṣùgbọ́n ìgbà táwọn retire, pé gbogbo àwọn benefit tó yẹ kán fún àwọn, pé wọ́n ò fún wọn, pé in fact yẹn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, pé àti jẹun ó nira fáwọn, ebi ń pa wọ́n. But tá bá wò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ẹ lára láwọn tó jẹ́ pé wọ́n jìjà fún orílẹ̀-èdè ẹ, bí a bàbá Tinubu dẹ̀ máa ó máa rántí wọn. Ẹ wọ́n ní pé tá a bá dákẹ́, ẹ tara wa máa bá wa dákẹ́. Ẹ̀hún ti pariwo síta báyìí o. Ẹ ká wo nǹkan tí àwọn ìjọba máa ṣe fáwọn yẹn. Now he said all you said they would give to them will be done promptly, and they are more than what we need to sustain our lives. This is very unfair. We have suffered a lot for this country and they are yet to give us our entitlement after leaving the service. What is our offence? Is it because we are junior officers? Ẹ̀yà òun ti pariwo pé ṣé nítorí àwọn jẹ́ junior officers? Well, now the former sergeant lamented that while senior officers continued to enjoy generous retirement benefits, those in the lower rank were being denied their rightful entitlement. He added that they were preparing for another protest to demand payment, describing the situation as very unfortunate. Okay, now ó ti yé yín. Àwọn ń sìn wọ́n náà gbọ́dọ̀ jáde o, àwọn gbọ́dọ̀ fi ẹ̀hónú wọn hàn wípé àbáwo ló ṣe jẹ́ wípé àwọn táwọn ti jìyà fún orílẹ̀-èdè yìí, àwọn máa máa jìyà báyìí, gbogbo entitlement, gbogbo ẹ̀tọ́ àwọn, wọn ò fẹ́ fún àwọn. Ó máa ṣe ẹ́ ìlú tá a bára wa náà nìyẹn. Then join hands to remove Tinubu from seat. Ẹgbẹ́ ẹni tó sọ eléyìí, Chijoko Sunday, òun ló sọ eléyìí. Ó ní ẹ̀yà ẹ ẹ tó bá ti lè yọ ààrẹ kúrò lórí ipò, obìnrin tọ́ka mọ́. Bẹ́ẹ̀ ni o. Now you never see anything, ẹ una never see anything. Nǹkan táwọn èèyàn sọ ni mi jẹ́rìí àwọn èèyàn wọn ò ní gbà. Now, is it the reason why you guys cannot flush out insurgents? The security challenges too much. Nigerians are suffering. Tell the world what is going on. Ẹ̀yà gbogbo náà la mọ̀ pé ìyà yìí pọ̀, ìjínigbé lọ́tún, ìjínigbé lósì. Èèyàn kan jáde síta pé ṣé ìdí rèé tí ẹ̀yin gan tí ẹ̀ ṣe ṣiṣẹ́ yín bí iṣẹ́, kẹ́ lé àwọn agbésùmọ̀mí, kẹ́ lé wọn pa, kẹ́ lé wọn dànù. Kò sí wàhálà, Ọlọ́run wo gbogbo wa. Now, typical Baba Tinubu wicked system that will favour some selected individuals while the majority wallow in suffering. It is all about buying loyalty, not doing anything right. Okay, that's another one. According to Emmanuel Nwachukwu, say, well, military heads have been politicized. That is why we need military coup by junior officers. Democratic rule have destroyed this country. Okay o. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, àdúrà táwa ń gbà ní wípé ẹ ṣe ayé re kó dára o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe kó dára. A ní ìrìjú báyìí lọ, èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámà bọ̀ láàní dé bá. Ó dàbọ̀.